Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lọ́dọ̀ ọmọ mi láì ṣe pé mo mọ mission yín.
No, just to give her moral support ní jàre. Just to give her moral support.
Okay, you are supporting her from here. She can feel you from here. Thank you. Don't go and visit.
Yes, you can see she left me with kid boss. So kid boss ní kí n máa ride nísìn. Ìyàwó ẹlẹ́yọ̀rọ̀. So now this is what I want to say.
Àbí ìyàwó ẹlẹ́yọ̀rọ̀ náà.
This is what I want to say. The outing was a good one. And I believe most of the things that were accomplished today was actually more to the effort of Alhaji Quadri Hamzat. Alhaji is a very good man to Baba. I've been following Alhaji for a long period of time, and he dedicated his station to Mohbad. When Mohbad was fed pied, so what he said was wípé it will be for just like 1 or 2 weeks, wípé he will move on to his current affairs program. But the viewers unanimously pleaded with him wípé he should give time to actually continue with Mohbad issue. And since that time, every day, kò síjọ́ tí wọn kì í table ọ̀rọ̀ Mohbad. People calling, sympathize with Baba. In fact, some of them at time will be the one that will say, "Ah, Alhaji, mo rí bàbá Mohbad o, mi ò like bí bàbá yẹn ṣe rí lénìí, ẹ mi ò like pé bàbá ò lówó lọ́wọ́, so láti fún bàbá ní nǹkan." People will start contributing, send it to Baba. So, and he was able to actually, I believe, to take so many things off Baba Mohbad, like a lot of prayer and also the issue or the discussion that revolves around the peace and stuffs like that. Yeah, it was actually instrumental to that. I called him after the program yesterday and I even pleaded with him. Wípé why Baba, ṣé mo wà audible?
Yes.
Okay, that why Baba is still in Ghana, he should try as much as possible to speak to Baba and Yomi together. Even if you can call Baba, if you can call Yomi when Baba is in Ghana, so that they will be able to rub mind together on way forward. Because what Yomi is doing right now is what people are supporting, and a lot of people believe wípé Yomi at the moment has a say regarding the whole thing based on findings tó ti wà lọ́wọ́ ẹ̀. So those were the things I discussed with him after the program yesterday. But I don't know whether he was able to call Yomi yesterday. I don't know anyway, and I don't want to be asking that publicly when I called in the other time. So that is that. Then the second part, Onititi Yomi. Mr. Yomi said yesterday that evidence will be evidences rather will be needed because the one will be going to zone 2 tomorrow based on the invitation. And I had only asking people to actually submit whatever they have in their hands so that it will be useful for the interrogation. But my fear is, will this girl show up tomorrow? I'm not sure. We should be sending a lawyer. Eh?
Ilẹ̀ mọ́ tán.
So we should be sending a lawyer only. I don't know. But whichever way, even if she didn't show up, if she send a lawyer to them, they will tell her, they will tell the lawyer, I believe, that her presence will be needed. And failure to appear after that, she may be declared wanted and they may actually go ahead and arrest whosoever that needs to be arrested. So let's put our faith in God, knowing fully well that justice will be served eventually. I don't have any doubt, honestly. I know when you are moving towards success, there will be a lot of turbulent situation, there will be a lot of storm, all right? But he who that endures to the end shall be saved. And I'm sure as we continue with this, justice will be served eventually. And I hope Most of the people that are angry with one thing or the other, at this moment, I believe what we need to do is to come together as one. Let's fight our common enemy. Madam Comfy is not my enemy. Madam Jokem is not my enemy. My Yomi is not my enemy. Latisne is not my enemy. Daddy York, all of them, they are not my enemy. The common enemy that we all have, they are those that piled Mohbad. Let's focus on them. Let's fight together to get them apprehended. When that is done, then I cannot come back and say, "Ah, Onile asked me not to go and see JK. So let me take my battle to Onile. Latisne did not allow me to speak on the platform one day. Let me go back and fight Latisne." So that is what I think we need to do. Let's forget all our differences for now. Let's focus so that at least we'll be able to arrive at our destination. So that is my point for now. I'm going to mute briefly. Maybe I will have one or two things to say in the course of this. And before then, I will be inviting everyone because I'm going to marry out Kid Boss to Eleyoro. Thank you.
Ah.
Dr. Latifah,
Àti bọ́n ṣe ń ṣe é lé wọn nìyẹn, ẹlẹ́yọ̀rọ̀ àti bọ́n ṣe ń ṣe é lé wọn nìyẹn, ọkọ àtìyàwó àwọn àtọ̀lérè.
Kid Boss and Kofi, please, both of you should power tap. Kid Boss and Kofi, power tap continuously.
I think that's a good judgment. That's a good judgment. Káwọn méjì power tap.
Thank you.
Thank you, Onile. Sherry, firstly, let me start from yesterday.
Yes, sir.
I just want to bring out a point on what about what happened yesterday after the what is it called, the Baba interview. I wouldn't mean more. I can mention name, but I olórí ẹbí lè má fẹ́ kán dárúkọ. But it's better tàbá mo kàn fẹ́ kán take cue kán rí pé so nǹkan yìí ò dáa, so that subsequently káwọn náà má máa ṣe. Each time tí bàbá bá ń ṣe interview, as in lórí TikTok, àwọn tí wọ́n máa ń jẹ́ host tí wọ́n ń gbé àwọn èèyàn wọlé lórí kíní yẹn bẹ̀ náà máa ní ẹ drop lágbájá, ẹ má gbé lágbájá wọlé. Bọ̀ lánàá, nígbà táwọn náà try láti wọlé tí wọ́n Wọlé, ó wá ń dùn wọ́n pé ẹ ṣé ó dáa káwọn kan fẹ́ pè kán má ráyè sọ̀rọ̀, èèyàn méjì náà wá rí gbé kọ̀lẹ̀.
Wọ́n tẹ̀ ti block níbẹ̀.
Bó ṣe ń rí nìyẹn. Ìwà tí ò dáa ni.
Gbogbo náà ti sọ Náà ti sọ̀rọ̀ ẹ náà.
Ìwà tí ò dáa ni. So subsequently káwọn náà stop ẹ̀.
Sọ káàkiri lánàá láti snare, wọ́n sọ káàkiri lánàá gan.
Gidi gan.
Sọ pé wọn ò gbágo wọn ni.
Ah, wọ́n sọ bitterly bitterly pé kí Hamzat gan kó jẹ́ kórí ẹ̀ pé kó má jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. So nígbà táwọn wá rí bó ṣe ń rí yẹn, wọ́n wá rí bó ṣe ń rí lára ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tó ń fẹ́ bá bàbá sọ̀rọ̀ tí ẹ̀ gbé wọlé. Àwọn tó ń gbé wọlé tẹ́ máa ní kán drop lágbádá tó máa drop wọn, kẹ́yìn náà wá filẹ̀ kẹ́ wo bó ṣe ń rí lára, kẹ́ rí pé nǹkan tí ò dáa ni. Ẹ jẹ́ ẹ treat everybody equally, ẹ treat everybody equally. Lesson tí mo fẹ́ ká learn ní runu ti àná yẹn nìyẹn. Having said that, a ti sọ bí ilé kan tí Mr. Kofi Sonsin, even tí wọ́n bá pe Wùnmí, mo ṣe invite ẹ̀, tí ò bá lọ, the only thing kó tó kọ́kọ́ lè ṣe náà ni pé kó buy time, ó lè ràn lọ́ọ̀yà ẹ̀ lọ. But àwọn bàbá wa máa ń pòwe pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni kò ṣeé fi rán ọmọdé. Tí lọ́ọ̀yà ẹ̀ bá lọ, lọ́ọ̀yà ẹ̀ kàn lọ take excuse on her behalf ni. That is, tó bá rán lọ́ọ̀yà lọ, ó kàn lọ take excuse on her behalf pé à nǹkan kan báyìí ló ṣẹlẹ̀ ní òfin lè wá o, á wá ń gbà báyìí o. Bọ̀ pé kò ní lọ yẹn, ká tutù ẹ̀ dànù. Eventually she has to go and she has to make a statement, she has to write. Dandan lowó orí yẹn. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Láti sinẹ́ lẹ́ẹ̀kan gbà tán sọ̀rọ̀, ẹ sọ pé ẹ pè mí pé ká Báyọ̀mí sọ̀rọ̀, kó pe ẹ pé kán bá bàbá sọ̀rọ̀, kán make kinní yẹn. Mo sì dúró lórí pé a máa sọ̀rọ̀ pẹ̀lú Mr. Yomi o. Ya, mo sì dúró lórí ẹ̀. Bọ̀ àwọn nǹkan kan ni mo kàn fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀. Ṣe mọ̀ pé lẹ́ẹ̀kan yẹn náà mo sọ, mo ní Yomi ò ní problem pẹ̀lú bàbá. Couple of times tó bá bọ́ sórí program ẹ̀, ó máa praise bàbá. Bàbá nìkan ló ń wá justice nínú gbogbo family. He will say all of such. Ya, but ibì kan ṣó tó ti ń gún, tó wọn àti bàbá ti ń gúnra wọn, òun lọ̀rọ̀ Mr. Mayowa.
And tabadẹ gbọ́ nǹkan tí Mr. Yomi sọ sometimes ago pé even lady tí ó lóun fẹ́ fún wọn ní information, nígbà táwọn ń lọ sọ́dọ̀ lady yẹn, bàbá nìkan làwọn share information pẹ̀lú, bàbá nìkan làwọn send the number ẹni yìí sí pé in case tí nǹkan bá ṣẹlẹ̀ ọ̀dọ̀ ẹni tí, but bàbá náà wọn ò rí gbogbo àwọn information yẹn. Nǹkan tó jẹ́ kí Mr. Yomi wò pé okay, ó mì pé tí gbogbo nǹkan tí mò ń send sí bàbá yìí, gbogbo nǹkan tí mò ń ṣe fún bàbá yìí, tí bàbá yìí ò bá rí lórí fóònù wọn, ó mì pé wọ́n ti tap nọ́mbà bàbá yìí, ó mì pé wọ́n ti hack nọ́mbà bàbá ni àwọn information yẹn ò ní dọ́dọ̀ bàbá. Àwọn ará bíi tán bá ti kọ́kọ́ rí bẹ́ẹ̀, àwọn tó hack nọ́mbà yẹn, tí wọ́n bá ti kọ́kọ́ rí àwọn information yẹn, wọ́n á delete ẹ̀, bàbá ò ní lè rí. Ṣé you get? So tó bá rí bẹ́ẹ̀ yẹn, Mr. Muiwa, Mr. Yomi, he now moved away pé okay, ó better kí n fi bàbá lẹ̀. But ní ìsìn táwa ní pé kó pe bàbá kan jọ make arrangement, ṣé àwọn tó hack nọ́mbà bàbá, ṣé bàbá ti lọ tún fóònù wọn ṣe, wọn ṣán ti yẹ fóònù yẹn wò pé ẹnìkan kan hack kíní yẹn mọ́? Ṣé information máa dọ́dọ̀? Because gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn náà mọ̀ o, but kò ń ṣe tán lè wá sọ síta. Ṣé àwọn nǹkan yẹn ò ṣẹlẹ̀ mọ́ kẹ́ni yìí tó tún máa gbé fóònù láti máa pè? Because at the end of the day, wọ́n rí i pé àwọn tó súnmọ́ bàbá yìí, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n ń dá information láti rí justice, and it will be difficult for him to still relate to them with them. So àárín yìí ni mo fẹ́ ká wò, àwọn tó bá ẹbí olórí ẹbí tó lè get in touch pẹ̀lú bàbá.
Expander. Expander.
Yeah.
Ẹ má bínú sà, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan lórí nǹkan tẹ́ ń sọ yẹn sà.
Okay.
Mostly ní ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé nísinsìnyí yẹn. Tí a bá rí bẹ́ẹ̀ wípé ó dàbí wípé allegedly wípé wọ́n ti tap nọ́mbà bàbá ló ṣe ń jẹ́ kí àwọn secret kankan máa leak. Then I will advise Yomi should stop sending some informations to Baba. Yomi should work on his own. The only thing Yomi should do is getting information from Baba, not him sending his own information to Baba. I don't know if you get that. Yomi should call Baba based on
That's a very good one, Lily. Very good.
Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ Ẹ ṣe rí onílé àti Kofi, let's look it this way.
So he should just be getting. Okay.
Tó wáyé pé wọ́n ti hack number bàbá, even if Yomi called bàbá, simply means other people will be listening to that conversation, isn't it? So ó sì dangerous.
Yes.
Not until tá bá wà certain, because tí Yomi bá ní vital information láti béèrè, ó mì pé àwọn kan máa gbọ́, ọ máa gbọ́ conversation yẹn and they will work against it.
Expander. Let's Yes, sir.
Yes, please.
Let's do it this way. Let's reset ourselves now. We just add from Baba that àwọn ready fún Yomi, which bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kì í gbọ́ bẹ́ẹ̀. He just said it clearly now. Ẹ jẹ́ ká reset ara wa ń sìn. Let's start again. Either his phone has been tapped or not.
Ola Glory, thank you, sir.
Let Yomi call Baba first for face-to-face interaction. Ṣe get? Kò kí n ṣe kí wọ́n máa jọ sọ̀rọ̀ lórí fóònù, but it could be three ways or four ways call. Bóyá kí máàlù tó ṣe interview QH yẹn náà, bóyá kán wà lórí call pẹ̀lú ẹ̀yin, pẹ̀lú Yomi, pẹ̀lú bàbá. Let it be a multiple ways call.
Èmi ò tẹ̀ ní láti wà ń bẹ̀ anyway.
Tẹ́yìn náà ò bá dẹ̀ sí bẹ́ẹ̀, so let it be a face to face interaction.
Ní láti wà ń bẹ̀.
Bàbá, mo fẹ́ rí yín, àbí Yomi, mo fẹ́ rí ẹ ní ọjọ́ báyìí báyìí báyìí, níbo ni ká ti pàdé? Then let's now wait and see if nǹkan tí wọ́n máa tún wá sọ máa tún wá leak, bóyá a tún máa wá rí anybody tó tún máa wá gbé jáde. Let's assume now that we are just starting báyìí. Ẹ jẹ́ ká reset ara wa ń sìn. Let's assume that wọn hack ẹ fóònù bàbá. Let's assume that bàbá ń bínú tẹ́lẹ̀, bàbá ò bínú mọ́. Let's assume that Yomi ń bínú tẹ́lẹ̀, Yomi ò bínú mọ́. Let's start again. Let's start now. That is my point.
Let's start fresh. Let's start fresh.
Now. Now, yes, thank you.
New relationship.
Yes.
Thank you, my senator.
Senator.
Senator Kofi and Senator Kid Boss.
No.
Evangelist.
Yeah, Ẹ jẹ́ fún mi one minute.
Mo kí gbogbo
Pẹ̀lú bàrà tí
Hello.
Panelist àti Mr. Lati, mo kí yín dáadáa.
Bàbá tí wọ́n sọ nísìnyí lọ́gbọ́n wọn
Lórúkọ Olúwa, ẹ ò ní fojú sunkún ọmọ.
Pé bóyá wọ́n ti tamper pẹ̀lú fóònù bàbá.
Pè padà.
Wọ́n ṣe fún bàbá ní nọ́mbà bọ̀dá Yomi.
Lórúkọ Bàbá, tọmọ tí ẹ̀mí mọ́, ilé yín
Evangelist.
Bọ̀dá Yomi sọ̀rọ̀.
kò ní bàjẹ́.
Ẹ jẹ́ ká gbọ́ prayer ìbọ̀dà láti. Àmín Jésù.
Ah, Mr. Lati àti gbogbo àwọn tẹ́ jọ ń ṣètò, lórúkọ Bàbá, tọmọ tí ẹ̀ mọ́, ọfà ikú ọmọ ò ní bá ẹnikẹ́ni yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Ọmọ Ìkẹrẹ́ lè mí, gbogbo ìgbà ni mò ń wá sórí platform yìí tí mò ń gbọ́ nǹkan tẹ́ máa ń sọ. Gbogbo Ìkẹrẹ́, gbogbo Èkìtì ló support bàbá Mohbad. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo àwọn tó lọ́wọ́ níkú Mohbad, láàrin kó tó pé oṣù 6 sí, àṣírí wọn gbogbo máa tú. Àṣírí gbogbo wọn máa tú. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Mo kàn wá kí yín ni, mo wá gbàdúrà fún yín pé ẹ ṣé, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní fi irú ẹ̀ gbà á.
Àmín.
Bí tẹ́ ti ń mú owó tẹ́ fi ń support ẹ̀gbọ́n Joseph, àbùdí ni tomi òkun, àbùdí ni tomi ọ̀sà, àpò yín ò ní gbẹ láéláéláéláéláé. Ẹ ṣé gan-an ni. I thank you all, all the panelists, for wonderful job you have been doing. We are really, we are really, we are really praying for you. In our closet, we are praying for Baba Mohbad as well and all the supporters of Baba Mohbad. Ah, lórúkọ Olúwa, ẹ ní fúrú ẹ̀gbá lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe nǹkan tí mo I just this is what I just here to pray and appreciate you, because èèyàn kan sọ pé òun mọ̀ pé àwọn ará Èkìtì support Baba Mohbad. Báwo la ṣe ní support Baba Mohbad? Iná ògo tó ń tàn tán dẹ̀ pa lọ́sàn gangan. Ah, bólúwa ti ń bẹ, tí ń bẹ, tí ẹ̀mí ẹ̀ sì ń bẹ, gbogbo àwọn tó lọ́wọ́ níkú Mohbad, wọn ọmọ ò ní sí wọn. Tó bá jẹ́ Wùmí, tí Wùmí tó bá wù kó jẹ́wọ́, tó bá wù kó má jẹ́wọ́, àwọn ará Èkìtì kan wọ́n kàn ń wò ó ṣe fún ni, torí pé a ti gba Jésù gbọ́. Ká nípa ayé ìgbà kan ni a ti rìn ìwòwò ọjà, ṣùgbọ́n a ti fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ní ìdájọ́ òdodo. Eléyìí tá a jọ kẹsẹ̀ sí, tó bá wù kó lọ lọ́la o, tó bá wù kó má lọ, tó bá wù kó parọ́, kò síbi tó fẹ́ sá sí, kò sí nǹkan tó pa wọ́n lójú Ọlọ́run. Ẹ ṣé gan ni. God bless you all. Ẹ lè drop me. Thank you, sir.
Thank you so much, sir. Thank you. God bless you, sir.
Ẹ ṣé gan sir. Ọlọ́run á ṣàgbára dọ̀tun.
Amen. Thank you, sir.
Ilé ẹ̀kọ́ ètò fún mi sọ̀rọ̀ sà láti.
Hold on.
Daddy.
Hello.
Hello, sir.
Hello.
20 owó oúnjẹ ọmọ yẹn, ọmọ Ìlọrin tí mo sọ yẹn, mo ti send teller sí mi.
All right. All right. Ẹ ṣé. Ẹ ṣé.
Let's keep power tapping, everybody. Please, let's power tap.
Yeah, kásán.
Ẹ pé tó. Expander tí kò tí ì bọ́lẹ̀ bẹ́ẹ̀ ló sì wà ń bẹ̀. Question mi lọ sí ọ̀dọ̀ expander torí pé ọ̀rọ̀ mú ìwà mú ìwà mú ìwà mú ìwà, this time tó máa sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ló máa ló ń gbẹ́nu lé pé ẹ mú ìwà ṣe gbà, mú ìwà ṣàwọ̀. Bàbá ti ní pé kẹjẹ kẹ move forward. Lẹ́yìn eléyìí, má tún fi excuse mú ìwà ọ̀rọ̀ CCTV, má tún máa gbé káàkiri mọ́ láti máa fi support àbí kó máa fi protect Yomi. Ó jẹ́ kí yẹn kó dead. Let us move forward. Bàbá lọmọ ẹ̀ kú, Yomi ló máa pe bàbá. That is how it should be done. Bàbá ò lè máa pe everybody káàkiri. Ibi tí bàbá lọ ní Ghana tó lọ sí, máa Ghana yẹn ló kọ́kọ́ wá sí ọ̀dọ̀ bàbá tó wá béèrè àwọn one or two, three, two things lọ́wọ́ ẹ̀ kó tó di pé bàbá lọ síbẹ̀. Anybody tó wá fẹ́ gbọ́ information lẹ́nu bàbá á lọ bá bàbá ni, "Àbàbá, báwo ni kí ni ṣe ṣẹlẹ̀ o? Ìgbà wo ló ṣẹlẹ̀ o? Kí ni nǹkan tẹ́ rí sí o? Kí ni kan?" Then that is the way forward. Communication yẹn á lè máa lọ. But kó kíyọ̀mí dúró kó máa ní bàbá ló máa pò òun, bàbá ò lè pé bàbá lọmọ ẹkú. Yomi help ni. Ìwọ tó bá fẹ́ help, ìwọ ló bá lọ bẹ́ni tó fẹ́ help ẹ pé kí ló ń ṣe ẹ́.
So ọ̀rọ̀ Múyìwá ló mú ìwà tó fi ń defend Yomi yẹn, kó stop ẹ̀, kó jẹ́ ká move forward. Bí ọ̀rọ̀ tí madam tó sọ̀rọ̀ lẹ́yìn tiẹ̀ yẹn, bí nǹkan tó sọ yẹn, good thought ni woman yẹn ti sọ yẹn. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ Múyìwá ẹ, wọ́n ṣe gbá kan, wọ́n mú kinní kan. Ah, ẹ̀fádà, ó máa ń rojọ́ gan o. So ẹ jẹ́ ká stop ẹ̀, ẹ jẹ́ ká move forward.
Ẹ̀yin náà rojọ́. Ẹ̀yin náà rojọ́.
Ẹ ṣe láti
Expander, Expander, hold on, sir.
Expander, please. Expander, please, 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 please.
Expander, Expander, hold on, sir.
I need to talk. Onílé, please, please.
Hold on.
I beg of you. I beg of you.
Okay, Kofi, you can talk, but Expander should not talk.
I beg of you.
Kofi, talk, talk, talk.
Now, now, everybody in the house, I'm sorry to say this. Tí ojú bá ń ṣe pin, ó yẹ ká máa yọ, ká máa fi hàn ojú. Then torí pé a nífẹ̀ẹ́ bàbá, ìyẹn ò mí pé ká máa sọ òótọ́ ọ̀rọ̀, a dẹ̀ lè máa fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ fúnra wa. Ṣé Oríyọmí ló lọ bá bàbá ni àbí bàbá ló lọ bá Oríyọmí? Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló lọ bá bàbá àbí bàbá ló lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? If someone is there to help, you understand, bàbá fúnra wọn ló pariwo síta pé ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́. Alright, if people come out to help Baba, Baba should endeavour to reciprocate it also. Eléyìí tí pray tí wọ́n sọ ń sìn yẹn, I agree, I disagree with him totally. It shouldn't be, honestly. So a lè sọ wípé gbogbo wípé ẹ kí Yomi máa pe bàbá, kí Yomi máa pe bàbá. No, it should not be what we will say. If there is a way we will say things in a milder way tó máa soften mind àwọn èèyàn, let's say it. Not wípé Yomi ní is a must for Yomi to call Baba. I'm sorry, I disagree with that. I'm sorry, please. I'm sorry, sir.
Kofi, Kofi.
Yes, sir.
Thank you so much, sir. Expander, thank you so much for not saying anything. Please, and I don't want you to say anything. The caller, thank you also. Kid Boss have said it all. Kid Boss ti sọ gbogbo kinní ìtàn. I get. Let's start newly.
Afresh.
Let's start from the beginning. You get. Ṣẹ́rí, bàbá ń pe Yomi, Yomi ń pe bàbá.
Nítorí pé a fẹ́ bẹ̀rẹ̀ ìdílé yẹn kò lè take long.
A ó a ó bá bàbá pé Yomi, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Ẹ get. Now let us operate in love. Let us operate afresh. Ẹ get. Ẹ fi gbogbo bàbá ló yẹ kó pe Yomi, Yomi ló yẹ kó pe bàbá. Nǹkan tá fẹ́ ń sìn kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. So God bless every one of us. Let's leave that. Yomi, please, if you know you can call Baba, do. Baba, please, if you know you can call Yomi, please do. Káró aṣọ mọ́dì, káró ìdí mú aṣọ, àkàn àṣàfẹ́ kan rí òwò wọjà ni. Kídìí ṣáà má ti gbófo. So please, everybody, let's move on. Thank you. God bless you.
Onílé, tí mo lè sọ̀rọ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ a power tap, ẹ jọ̀ọ́.
Láti ẹ kú ètò onílé, mo kí gbogbo panel, gbogbo senator àgbẹ̀tọ̀nà.
Thank you so much, JK.
Nípa Yàyà, nípa nígbà ọ̀rọ̀ Mr. Muyiwa, nípa call no call, I don't want to say much because onílé ti sọ̀rọ̀ nípa yẹn, but in point kan tó yẹ pé tó ń bí Mr. Yomi nínú. Ẹ wo irú ẹni tó pe bàbá lórí show yẹn, ó béèrè question kan lọ́wọ́ bàbá tí bàbá ò ráyè dá answer yẹn dáadáa.
Ẹgbẹ́nu síbi fóònù hardly la fi ń gbọ́.
Nípa Mr. Muyiwa yẹn. Okay, ẹ jẹ́ n disconnect that for. Nípa Mr. Muyiwa yẹn, láìka tí ń gbọ́ mi báyìí dáadáa. Nípa Mr. Muyiwa yẹn, yà point yẹn gangan ni pé nǹkan tó ń dùn Mr. Yomi, point tó ń dùn Mr. Yomi jù ni pé hack nǹkan tí Mr. Muyiwa yẹn, àwọn tó rán lọ sílé yẹn tó lọ hack gbogbo document yẹn kí wọ́n lò tó bà gbogbo evidence yẹn jẹ́. The main point tó ń dùn máa yẹn, kò sí nǹkan míì tó ń dùn wọ́n ju pé nǹkan táwọn ṣe ó dẹ̀.
Ẹbẹ̀ deed has been done. Ṣé yóò ní move on kúrò ńbẹ̀? Deed has been done. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ mo mọ kéde àbítọ pé bàbá ò answer, bàbá ayélujára, bàbá ayélujára, mo ráyè pé bàbá ò answer question yẹn dáadáa pé why tí bàbá ò jáde síta kó address pé why tí mò ń wá fi ṣe irú iṣẹ́ báyẹn. Bàbá ò address ẹ̀ rí, bàbá ò bọ́ tarí kó address ẹ̀ pé ah, ok, mú nǹkan tí mò ń wá ṣe ó dá o, kò dá o, ká dẹ̀ mọ ibi tá à ń lọ.
Ṣé
Because evidence gbogbo wa la focus lórí ibẹ̀ yẹn wípé ah, tí CCTV máa jáde nǹkan tó máa
Ẹ sà, ṣe gbọ́ nǹkan tí bàbá ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Tí bọ̀dà láti bá mi rí tán bá dá yín lóhùn, ẹ jẹ́ kí mi dá yín lóhùn sà. Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá sọ lénìí nípa ọ̀rọ̀ yẹn ni? Even while QH Radio was trying to say wípé bóyá kán gbàgbé bẹ̀. Bàbá ní no, àwọn ò ní gbàgbé ẹ̀ torí àwọn mọ̀ pé nǹkan tó ń dun àwọn ọmọ Nàìjíríà ni, but àbúrò òun ni Múyìwá, ó busy báyìí, òun ń dúró de kó ṣe tán kóun lè jáde káwọn lè wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Kí la tún fẹ́ kán ṣe? He have said it now wípé tó bá ti ṣe tán.
Orí account nìyẹn o. Onílé o, orí account nìyẹn o. Onílé Nípa ìyẹn tẹ́ sọ yẹn, orí account.
Oya, hold on. Wọ́n bá yín wí bí báyìí.
Expander àti Kid Boss, we know that ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, you are very strong allies of Yomi. Kid Boss, ọpọlọ níjọba, you have always been a brilliant, eloquent young woman, and I'm not disappointed with your submission this afternoon. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run ọba, Tunisco, you are not going to be the one that will teach Baba how to talk. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ má ẹ̀ka lọ padà sẹ́yìn mọ́. Kid Boss ti sọ ọ̀rọ̀, tọ́lá ẹ̀jẹ̀ kó túbọ̀ máa sọ ọ̀rọ̀. Wọ́n ní ká gba gbogbo tó ti wà ńlẹ̀. Lágbájá pé tàmẹ̀dù, tàmẹ̀dù pé lágbájá. Mountain goes to Mohammed, Mohammed goes to mountain. Ìdírògbò aṣọ ròdì kí ni má ti gbófò, kí lẹ tún fẹ́? Ẹ wá ní pé wọn ò sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Let us listen to what Kid Boss has said as a woman and let us just align with that. Let us start on a clean slate. Ẹ má máa try láti vindicate. Okay, ẹ̀yin sọ pé wọ́n gan tí Yomi ṣe ń bínú. Bàbá náà nílẹ̀ láti bínú náà. Kò ṣe ní ìjẹta tí Yomi ní pé bàbá wà justice. So what are we talking about here? This is not the time for vindication or self-validation. This is the time for us to just listen to what that young lady has said and move ahead. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Mr. Tunisco, I respect you and God bless you for what you do. But ẹ jọ̀ọ́ torí ẹ má máa sọ pé bàbá ò sọ̀rọ̀ kan rárá. Ṣé ẹ fẹ́ máa kọ́ bó ṣe máa sọ̀rọ̀ ni? Ẹ ṣé.
Thank you so much, JK International. Everybody, please, let's keep our tapping.
Very good submission.
Cherry, Thank you.
Thank you, JK.
Kofi, everybody, can I say this? Ó yẹ kí Yomi ṣe báyìí.
Please go on.
Ó yẹ kí bàbá ṣe báyìí. Ẹ jọ̀ọ́, for now, ṣáà lè gbàgbé ẹ̀ ni ká dẹ̀ move on láti ibẹ̀. Ẹ gbàgbé ó yẹ kéèyàn kan ṣe báyìí, ó yẹ kéèyàn kan ṣe báyìí according to nǹkan tá a sọ. Cherry, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ panelist ní bíbáyìí, tẹ́ dẹ̀ jẹ́ panelist lọ́dọ̀ Yomi. Mo believe wípé pẹ̀lú gbogbo nǹkan tá a ti sọ ń bíbáyìí lénìí, mo expect pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ bá wa dọ́dọ̀ Yomi, kẹ́ bá wa bóun náà sọ̀rọ̀ pé ó da Yomi níbi tá a dé yìí, àfọlọ́hún bẹ̀, àfifá bẹ̀, àfilédùmarè bẹ̀, àfọ̀rúnmìlà bẹ̀, jọ jọ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, jẹ́ ká move on. Ó yá, jẹ́ ká move on gbogbo ẹ̀hẹ́n àti mẹ́ta lọ́kan.
Àfi mẹ́ta lọ́kàn bẹ́ẹ̀.
Onílé.
Thank.